Yín káàbọ̀ síròyìn lérèfé látòrí ayélujára. Ọ̀làmídì Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ilé-ẹjọ́ gíga jùlọ ní ilẹ̀ Amẹ́ríkà lọ́jọ́ Ẹtì ti fi òfin de lílo ojúpọ̀nà abánidọ́rẹ̀ẹ́ TikTok ní ilẹ̀ ọ̀hún, léyìí tó ti gbégi dínà lílo ojúpọ̀nà náà tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí wọ́n lé ní mílíọ̀nù lé ní 150 àwọn ènìyàn ti ń pín fọ́nrán náà ká bẹ̀rẹ̀ láti ọjọ́ 19 oṣù kínní ọdún tí a wà yìí. Nínú ìjákulẹ̀ tí iléeṣẹ́ ìbánidọ́rẹ̀ẹ́ TikTok ní, ilé-ẹjọ́ ọ̀hún sọ di mímọ̀ pé ìgbékalẹ̀ ìdájọ́ ọ̀hún kò tasẹ̀ sí òfin àti àǹfààní àti wí ti ẹnu ẹni eléyìí tí ilẹ̀ Amẹ́ríkà ń ṣe àmúlò rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọ̀kan lára àwọn tó ń díje dupò fún Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ismail Bukola Ládìgbòlù, ti ké sí àwọn ẹbí rẹ̀ láti fìmọ̀ ṣọ̀kan àti láti ṣe àtìlẹ́yìn fún Aláàfin tuntun èyí tó ṣẹ̀ṣẹ̀ jẹ, ìyẹn Ọba Akeem Owóadé, fún ìlọsíwájú ìlú. Ìwé ìròyìn jábọ̀ pé ìrọ́kẹ̀kẹ̀ àtakò ti tẹ̀lé yíyan Aláàfin karùndínláàádọ́ta, Ọba Owóadé, ní kété tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé kéde rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde náà tí wọ́n fi síta nílùú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, lọ́jọ́ Jímọ̀ àná, Ládìgbòlù rọ àwọn ẹbí Àgúnlóyè láti fọwọ́sowọ́pọ̀ kí wọ́n sì gbárùkù ti Aláàfin tuntun fún àlàáfíà ìlú náà. Ó ní tí wọ́n bá gbàgbọ́ wípé ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ ni wọ́n ṣe yan Ọba Owóadé, wípé kí ló wá dé tí wọn ò lè gbárùkù tì í. Ó rọ àwọn ọmọ ọba tó kù láti gba Aláàfin tuntun náà gẹ́gẹ́ bí ọ̀kan nínú ẹbí Àgúnlóyè. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà orí ayélujára Martins Otse, tí gbogbo ènìyàn mọ̀ sí Very Dark Black Man, ti kéde àtìlẹ́yìn rẹ̀ fún Ṣèyí Tinubu, ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó bá pinnu láti díje dupò gómìnà ìpínlẹ̀ Èkó ní ọdún 2027. Lákọ̀ọ́kọ́, Ṣèyí Tinubu tàbí bàbá rẹ̀ kò tíì sọ̀rọ̀ ní gbangba nípa ìdíje gómìnà náà, ṣùgbọ́n tí àwọn ẹgbẹ́ ti ń fọwọ́ sí Ṣèyí fún ipò gómìnà. Very Dark Black Man sọ nínú fọ́nrán fídíò kan èyí tó fi sórí ìtàkùn ayélujára rẹ̀, ìyẹn Instagram rẹ̀, lọ́jọ́ Jímọ̀ pé òun yóò ṣe àtìlẹ́yìn fún Ṣèyí tó bá díje dupò fún ipò gómìnà l'Ékòó, nítorí pé yóò ṣe àfihàn ìyípadà nínú ìṣèlú Nàìjíríà fún àwọn ọ̀dọ́ láti gba àwọn ọ́fíìsì olóṣèlú. Ó ní Ṣèyí Tinubu, ẹni tó jẹ́ ọmọ ọdún 39, yóò jẹ́ ẹni ọdún 42 ní ọdún 2027, tó sì máa jẹ́ gómìnà tó kéré jùlọ nínú ìtàn àkọọ́lẹ̀ Èkó. Ó ní òun kì í ṣe olóṣèlú o, àmọ́ òun máa darapọ̀ mọ́ wọn nítorí Ṣèyí Tinubu, tóun sì máa ṣe ìpolongo fún un, nítorí tó bá wọlé gẹ́gẹ́ bí gómìnà, ó máa jẹ́ àkàbà fún àwọn ọ̀dọ́ láti dé ipò kọ̀ọ̀kan tí ó ti ń nira fún wọn láti dé láti ọjọ́ tó ti pẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré Ìyábọ̀ Òjó ló ti ń pe àkíyèsí àwọn ọmọ Nàìjíríà àti àwọn agbófinró sí ìwà tí ìlúmọ̀ọ́ká òṣèré Liz Anjorin ṣe lórí ìtàkùn ayélujára rẹ̀. Ó sọ gbogbo ìwà tí ìlúmọ̀ọ́ká Liz Anjorin hù, bó ṣe ń ba àwọn olólùfẹ́ rẹ̀ lórúkọ jẹ́, tó sì ń dúnkokò mọ́ wọn, bẹ́ẹ̀ ló ń gbé wọn ṣépè, tó sì ń lo ọ̀rọ̀ òdì pẹ̀lú wọn lórí ìtàkùn ayélujára rẹ̀. Ní báyìí, òṣèré Ìyábọ̀ Òjó rọ àwọn agbófinró láti ṣe àkíyèsí àwọn ẹ̀sùn tó fi kan arábìnrin náà, léyìí tó sì ní ìgbà ìkẹyìn rèé tóun máa máa kì í nílọ̀. Bí a kò bá gbàgbé wípé ọ̀rọ̀ òṣèré méjèèjì yìí wà ní ilé-ẹjọ́. Ní báyìí, ó kìlọ̀ fún arábìnrin Liz Anjorin láti tọwọ́ ọmọ rẹ̀ báṣọ, kó sì dẹ́kun láti máa fi àbùkù kan àwọn ẹbí, ará àti àwọn olùbáṣiṣẹ́pọ̀ rẹ̀, nítorí òun ò ní fi ààyè sílẹ̀ fún ìwọ̀sí tàbí àbùkù láti ọ̀dọ̀ rẹ̀ lọ́dún tí a wà yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà olórin ẹ̀mí Ọláyẹmí Báyọ̀nlé Bọ́lájí, ẹni táwọn ènìyàn mọ̀ sí Tolúwanísìn, ṣàfihàn ilé tuntun èyí tó kọ́. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní Ọlọ́run ló ṣe é, kì í ṣe ènìyàn. Ó ní Ọlọ́run fi agbára ìrọ̀rùn hàn láti ìbẹ̀rẹ̀ ilé náà dé òpin. Ó ní òun ò fẹ́ ṣe àfihàn ilé náà, àmọ́ ó láàárọ̀ àná ni.
Òun gbóhùn Olúwa láti sọ fún àwọn tí ọjọ́ iwájú wọn dàbí wípé ó ń wò ràbàràbà wípé òun Ọlọ́run ò gbàgbé wọn, wípé òun sì lè ṣe ju ohun tí wọ́n béèrè lọ. Ó rọ àwọn olólùfẹ́ rẹ̀ láti bá a yọ̀ bí ó ṣe fi fọ́nrán fídíò ilé náà bí ó ti bẹ̀rẹ̀ títí dé òpin sórí ìtàkùn ayélujára rẹ̀.
Ará ilé mi, ẹ wá, èrò ọ̀nà, ẹ wá wo, mo fẹ́ sọ sítórì kan, àgbọ̀ má lè lọ ní. Ìrìn àjò ayé mi ló jẹ́ fọlọ́run lórúkọ àgbéyìnká wo. Mo bẹ̀rẹ̀ láti èwe títí mo fi tójú bọ̀. Mo rìn lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ká má fọ̀rọ̀ gùn, mo dára gbá. Mo tún lọ sílé ìwé, abo rẹ̀ dájú ṣaṣaṣa.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, olùṣọ́ àgùntàn Esther Ajayi ló ti sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tó wáyé pẹ̀lú òṣèré àti agbóhùnsáfẹ́fẹ́ Abíọ́lá Adébáyọ̀ wípé kí àwọn obìnrin kí wọ́n rẹ ara wọn sílẹ̀, kí wọ́n sì tẹríba fún ọkọ wọn. Ó ní kí wọ́n nífẹ̀ẹ́ ọkọ wọn dénúdénú, kí wọ́n sì máa ṣe àpọ́nlé rẹ̀ ní gbogbo ìgbà. Ó ní nípa ṣíṣe eléyìí, ó máa jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàárín àwọn àti ọkọ wọn, ó sì máa mú kí ọkọ wọn fẹ́ràn wọn, nítorí àwọn ọkùnrin máa ń fẹ́ràn kí obìnrin máa ṣe àpọ́nlé wọn. Ó tẹ̀síwájú wípé ẹni tí ó bá mọ bí wọ́n ṣe ń ṣe àpọ́nlé ọkọ, ó máa gbádùn ilé ọkọ gidigidi gan ni. Ó ní nítorí bí òun ṣe wà yìí, títí di àsìkò tóun fi ń sọ̀rọ̀ yìí ni òun sì máa ń kúnlẹ̀ ẹsẹ̀ òun méjèèjì fún ọkọ òun láràárọ̀ láti kí. Bí ó tilẹ̀ jẹ́ wípé òun ti gba iṣẹ́ ìránṣẹ́ láti bí ọdún 1992, ṣùgbọ́n ìyẹn ò ní kí òun kì í gbéraga bọ̀. Ó ní gbogbo bí òun ṣe ń ṣe pátápátá ni ó mú inú ọkọ òun dùn sí òun.
Nothing that man is expecting from you. Respect. If you can honor him anywhere in the world, I can honor my husband. This morning, I will kneel down with my two legs. I'm telling you before holy God, and I will pray for him. Who doesn't love honor? Obìnrin sọ̀wánù, ó lọ́kọ ò fẹ́ràn òun. You only need to listen to that husband. The men, they are the easiest being to handle.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúmọ̀ òṣèré Tóyìn Abraham ló ti ń kí ọkọ rẹ̀ Kọ́láwọlé Ajéyẹmí kú ayẹyẹ ọjọ́ ìbí, léyìí tó sì ṣàlàyé bí ìfẹ́ Kọ́láwọlé ṣe ń jò nínú ọkàn rẹ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀, bí ó ṣe ń fi àwọn àwòrán ọkọ rẹ̀ yìí tó jẹjú ń pèsè sórí ìtàkùn ayélujára. Bẹ́ẹ̀ náà ló sì ń ṣe àwọn àdúrà fún lọ́lọ́kan òjọ̀kan wípé á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé nínú gbogbo ohun tọ́kàn rẹ̀ ń pòǹgbẹ fún. Bẹ́ẹ̀ náà làwọn olólùfẹ́ rẹ̀ lórí ìtàkùn ayélujára náà ń fi àdúrà ránṣẹ́ sí Kọ́láwọlé Ajéyẹmí wípé eléyìí ò ní jẹ́ àṣemọ́ rẹ̀ láyé. Kò ní jù báyìí lọ fún ròyìn lérèfé látòrí ayélujára. Ọ̀làmídìí Ọ̀làsànlóye lórúkọ tèmi. Ó dàbọ̀.